Thank you, El Shaddai. Thank you, the Lily of the Valley. Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, Jehovah. Thank you, Jesus, the beginning and the end. Thank you, our Savior. Thank you, Adonai Shekinah. Thank you, ògbìgbà tí ń gba láìlára, gbanigbani ní ọjọ́ tí ogun ń le. Ọlọ́run tó gun ìgùn lẹ́ṣin. Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Aṣíwájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀. Paríparí ọlá alábẹ́nú à ń sá sí. Ògbè lẹ́yìn onígbàgbọ́, atófaratì bí òkè. Hallelujah. Hallelujah. Happy Wednesday. Hallelujah, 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 hallelujah. Hosanna to Jesus. Glory, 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 El Shaddai. Thank you, Jesus. Jọ̀wọ́, níbikíbi tó ti ń wọlé yìí, bá mi share program yìí. Mo fẹ́ kí ẹ darapọ̀ mọ́ mi láti gbé Ọlọ́run ga ní àṣálẹ́ yìí. Mo fẹ́ kí ẹ darapọ̀ mọ́ mi láti yin bàbá yẹn lógo ní àṣálẹ́ yìí. Ibikíbi tó bá wà, mo fẹ́ kó bá mi share program yìí. Wò ó, Bible ló sọ wípé ó ní ohun rere ni láti máa fi ọpẹ́ fún Olúwa. Ohun rere ni láti máa fi ọpẹ́ fún Olúwa. Ó ní kí ọpẹ́ wa kó máa pọ̀ ju ìbéèrè wa lọ. Èní jẹ́ ọjọ́ àánú, ọjọ́ àánú, ọjọ́ ológo. Mo fẹ́ ká kọrin sí bàbá yẹn. Kò a ò wá gbàdúrà lónìí, a wá yin bàbá yìí lógo ni. Bí o ṣe ń wọlé yìí, bá mi share program yìí. Bí o ṣe ń wọlé yìí, bá mi pèrò wọlé. Mo mọ̀ọ́mọ̀ má invite, má pè anybody torí pé Olúwa ṣe ní pé kí n ṣe léléyìí. Mo mọ̀ wípé Olúwa mọ̀ àwọn tiẹ̀. Jọ̀wọ́, tó bá rí i pé ó yẹ kẹ́nìkan wà níbi ìyìn yìí tí ò bá sí níbẹ̀, sáré bá mi share program yìí pẹ̀lú ẹ̀. Sáré bá mi gbé bàbá yìí ga. Wo, a fẹ́ yin bàbá yìí lónìí. A fẹ́ yìn, mi ò mọye ìṣẹ́jú tí a lè fi yin bàbá yìí. Ohun tí mo mọ̀ ni wípé a fẹ́ yin bàbá yìí lógo. A fẹ́ gbé bàbá yìí ga. Ọlọ́run tó gun ìgùn lẹ́ṣin. Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Kìnìún ẹ̀yà Júdà. Atófaratì bí òkè. Òkè ràbìtì tí ń ka Sátánì láyà. Balógun nílé, balógun níbi gbogbo. Aṣíwájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀. Òpeni ní ṣọlá, aráyé rọ̀run. Ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni. Máa sọ wípé hallelujah sí bàbá yẹn. Jọ̀wọ́, níbikíbi tó wà, bá mi share program yìí lónìí. Níbikíbi tó wà, ibi tí a bá ti ń kọrin, ìwọ náà máa kọ títí ẹ. Ó dára púpọ̀ ká máa ṣe ọpẹ́ fún bàbá yẹn. Ó dára ká máa yin bàbá yẹn lógo. Ọlọ́run á gbé yín ga nírọ̀lẹ́ yìí. Á ṣe yín lọ́ba àwọn ọba ní àṣálẹ́ yìí. Olúwa, ẹ gba ọpẹ́ wa lónìí. Ẹ̀mí mímọ́, ẹ gba ìyìn wa lónìí. Olúwa, a parapọ̀ lónìí láti mú ọpẹ́ wá. A parapọ̀ lónìí láti mú ìyìn fún orúkọ rẹ. Ọba mímọ́, ẹ gba ọpẹ́ wa. Jehovah Nissi, ẹ gba ìyìn wa. Jehovah Elori, ẹ gba ọpẹ́ wa. Ọpẹ́ ọmọdé, ẹ gba ọpẹ́ wa. Ọpẹ́ àgbàlagbà, ẹ gba ọpẹ́ wa. Ẹnu ọpẹ́ wa má jẹ́ kó kan Ọlọ́run mi. Bí a ṣe ń yìn ọ́ lónìí, lórúkọ Jésù, ìdè kó já, ìdè kó já, ìdè kó já. Bí a ṣe ń fi ohùn wa kọrin sí orúkọ rẹ lónìí, lórúkọ Jésù, àánú kó fọ̀n. Mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin ará Instagram, mo kí yín. Ẹ̀yin ará Facebook, mo kí yín. Jọ̀wọ́, sáré bá mi pe èèyàn wọlé pé àsìkò yìí ti tó. A fẹ́ gbé bàbá yìí ga ni. A fẹ́ yin bàbá yìí lógo ni. Mo sọ fún yín nígbà kan, mo ní Olúwa ní ká wá time láti máa yin òun lógo, láti máa fi ọpẹ́ fún orúkọ. Kò wo, ọpẹ́ dára púpọ̀. Ẹlòmíì kò lè gbàdúrà, ṣùgbọ́n tó o bá mọ ọpẹ́ ṣe, wàá rí pé ogun ayé rẹ̀ á di ìtẹ̀mọ́lẹ̀. Ẹlòmíì kò lè gbà àwẹ̀, ṣùgbọ́n tó o bá mọ̀ mọ́ ṣe ń dúpẹ́, wàá rí pé ogun ayé rẹ̀ á di ìtẹ̀mọ́lẹ̀. Jọ̀wọ́ jọ̀wọ́, níbi tó o bá wà, dádì àti mọ́mì mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, mo fẹ́ ká jọ máa yin bàbá yẹn. Jọ̀wọ́, máa ṣe hallelujah sí bàbá yẹn. Thank you, Jesus. Thank you, Jesus. Adonai, we worship you. Son of God, you are so good. Almighty God, hallowed be thy name.
Worship you. Thank you, Jesus. Son of God, you are so good. Almighty God, I know be thy name. Your dominion is forevermore. Ẹ ṣé, ẹ ṣàdáyé mi o, bẹ́yìn yá ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi. Ẹ ṣé bàbá, ẹ ṣé Jehovah jàre mi o, bẹ́yìn yá ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi. Ẹ ṣé, ẹ ṣàdáyé mi o, bẹ́yìn yá ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi. Bàbá wá gbọ́pẹ́ mi, pa mo wà láyé. Bàbá wá gbọ́pẹ́ mi, pa mo wà láyé o. Òkú mi kò lè yìn ọ́ o. Wá gbọ́pẹ́ mi. Jọ̀wọ́ má wá wòran. Bí mo ṣe ń ṣe ọpẹ́ fún bàbá yẹn, ìwọ náà máa ṣe ọpẹ́ títì rẹ lọ. Wàá rí i pé ó dára ká máa ṣe ọpẹ́. Wàá rí i pé ogun ayé rẹ á di ìtẹ̀mọ́lẹ̀. Wàá rí i pé gbogbo ohun tó bá ń béèrè, Ọlọ́run á dẹ̀ gbà á. Ọlọ́run á dẹ̀ fún ọ lésì ayọ̀. Bàbá gbọ́pẹ́ mi, gbà mo wà láyé. Bàbá gbọ́pẹ́ mi, gbà mo wà láyé o. Òkú mi kò lè yìn ọ́ o. Wá gbọ́pẹ́ mi. Ẹ ṣé níbi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé níbi tẹ́ bá dé. Àwa dúpẹ́ o Jésù níbi tẹ́ mú mi lọ. Ẹ ṣé o, ẹ ṣé níbi tẹ́ ti bẹ̀rẹ̀ alágbára. Ẹ ṣé níbi tẹ́ bá dé. Olúwa, mo wá dúpẹ́ o Jésù níbi tẹ́ mú mi lọ. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord, for everything you have done in my life, in my life. Thank you, Lord. Thank you, Jesus. Thank you, Lord. Thank you, Lord, for everything you have done. Arúgbó ọjọ́, kìnìún ẹ̀yà Júdà, ṣebí gbígbó lẹ́gbọ́ o, ẹ kò yí padà. Arúgbó ọjọ́, kìnìún ẹ̀yà Júdà, ṣebí gbígbó lẹ́gbọ́, ẹ kò yí padà. Máa jọba lọ, Olúwa, máa jọba lọ lónìí, máa jọba lọ láyé mi. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́ ogun ní, ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ, Olúwa. Ẹ bá mi share program yìí. Ọpẹ́ la fẹ́ dá lónìí. Ẹlòmíín retí ká ti máa pe àdúrà. Èyí tá à ń ṣe yìí ó yá ju àdúrà lọ. Bí ọmọdé bá mọnú rò, á mọpẹ́ dá. Wò ó, yíyín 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 yín ni kí n ṣe mí. Òṣùbà rere o, alágbára. Òṣùbà rere o, ọba tá ò rí, tá à ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o, Ọlọ́run tá ò rí, tá à ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o.
Ẹ ṣé bàbá. Kí lẹ ò lè ṣe, Ọlọ́run mi, kí lẹ ò lè ṣe? Kí lẹ ò lè ṣe, ayérayé mi, kí lẹ ò lè ṣe? Mi ò rí comment yẹ, mi ò rí likeness yẹ. Ìwọ tí o dá ayé àtọ̀run, kí lẹ ò lè ṣe? Alágbára, kí lẹ ò lè ṣe? Ọlọ́run mi, kí lẹ ò lè ṣe? Ẹ ga jòkè lọ, Ọlọ́run mi, ẹ ga jòkè lọ, ẹ ga jòkè lọ o, ẹ ga jòkè lọ, Ọlọ́run mi, ẹ ga jòkè lọ. Alágbára, ẹ̀yin tí ẹ dá ayé àtọ̀run, ẹ ga jòkè lọ, bàbá mi, ẹ ga jòkè lọ, Ọlọ́run mi, ẹ ga jòkè lọ. Gbígbéga, gbígbéga o, máa fọwọ́ mi méjèèjì máa fi kálẹ́lúyà o. Gbígbéga, alágbádá iná, gbígbéga o, máa fọwọ́ mi méjèèjì máa fi gbé bàbá ga. Ó tóbi, àtẹ̀rẹ̀ kárí ayé, ó tóbi o. Ọba tí kò yí padà, ìyìn ló yẹ ọ́ o. Ó tóbi, kìnìún ńlá, ó tóbi o. Ọba tí kò pé méjì, ìyìn ló yẹ ọ́ o. Ẹ ṣé o bàbá, ẹ ṣé. Máa sọ bẹ́ẹ̀, àdúpẹ́ o. Alágbàwí mi, bàbá mi, ẹ ṣé. Ọba tí kò jẹ́ káyé fi mí ṣẹ̀sín ẹlẹ́yà, ẹ ṣé. Ọlọ́run mi, àdúpẹ́, ẹ ṣé. Gbígbéga o, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, òpàbíyà sọ́bíjire, òwò kẹ̀ǹbẹ̀ borí ogun èṣù mọ́lẹ̀, ẹ ṣé. Ẹ ṣàdáì mí o. Bẹ́yìn yẹn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi. Jọ̀wọ́, níbi tó wà, ó lè máa yà ọ́ lẹ́nu pé kí ni arábìnrin yìí tún ń ṣe yìí. Èmi ń gba ìbùkún tèmi lọ lẹ rí yẹn. Mo kàn ní kẹ́ ẹ join mi ni kí Ọlọ́run lè pín kárí. Wò ó, comment, o comment, torí mi ò rí comment, mi ò rí likeness. Ó dàbí pé ohun tá à ń ṣe yìí kò jọ yín lójú. Ohun tá à ń ṣe yìí ó ń ya ọ̀pọ̀lọpọ̀ míì lẹ́nu pé èwo ni arábìnrin yìí tún ń ṣe yìí. Jẹ́ kí n sọ fún ọ, only you can do, Jehovah, what no man can do, Jesus, only you can do what no man can do, Jehovah, only you can do, oh, what no man can do, Jesus, only you can do what no man can do, Jehovah. Only you can say, I say what no man can say, Jehovah, only you can say what no man can say, Jehovah, only you can give, only you can dash, only you can say what no man can say, Jehovah, only you can do what no man can do, Jehovah, only you can give, Daddy, what no man can give, Jehovah, only you can dash. Hey, what no man can dash, Jehovah, only you can do what no man can do, Jehovah. Gbọ́ àsọtẹ́lẹ̀ yìí, bó bá jẹ́ pé lótìtọ́ ni ó dára ká máa ṣe ọpẹ́. Ìwọ tó share program yìí, ìwọ tó ṣe ọpẹ́ pẹ̀lú mi lónìí, títí ọjọ́ ayé rẹ, o ò ní rógun ìbànújẹ́. Líkà sandaraba, yes. Ìwọ tó o bá mi kọrin tí mò ń kọ yìí, ìwọ tí a jọ yin bàbá yìí lógo, títí ọjọ́ ayé rẹ, ìbànújẹ́ ò ní wọnú ayé rẹ lórúkọ Jésù. Ibi tí àwọn ìkà èèyàn bá ti ń sunkún, ìwọ yóò máa rẹ́rìn ayọ̀ ni. Bàbá gbọ́pẹ́ mi nígbà mo wà láàyè. Bàbá gbọ́pẹ́ mi nígbà mo wà láàyè o. Òkú mi kò lè yìn ọ́ o. Ohun Mi àríbitì àràbàtà, ẹ̀yin la tóbi jù. Àríbitì àràbàtà, ẹ̀yin la tóbi jù. Olúwa, àríbitì bàbá o, àríbitì àràbàtà, ẹ̀yin la tóbi jù. Àríbitì àràbàtà o, ẹ̀yin la tóbi jù. Olúwa, Ọlọ́run alágbára o, àríbitì àràbàtà, ẹ̀yin la tóbi jù. Àríbitì àràbàtà, ẹ̀yin la tóbi jù. Olúwa, mo dì ọ́ mú, hey, o kò gbọ́dọ̀ jábọ́. Ẹlẹ́dàá mi, mo dì ọ́ mú sẹ́, o kò gbọ́dọ̀ jábọ́. Bí mo bá jí lówùúrọ̀ kùtùkùtù, máa dorí mi mú. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Bí mo bá jí lówùúrọ̀ kùtùkùtù, máa dorí mi mú sẹ́. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Bàbá, mo dúpẹ́ o, bàbá o, mo dúpẹ́. Bàbá, mo dúpẹ́ o, bàbá o, mo dúpẹ́. Bọ́mọdé bá dúpẹ́ oore àná, ó di dandan kó rí òmíràn gbà o. Hey! Èmi mo fìyìn f'Olúwa, bàbá mi, mo dé, mo wá ṣọpẹ́. Èmi lẹ́ni táyé ti rò wípé kò lè dá nǹkan rere ṣe. Mo wá dẹni àjítan náà wo bàbá mi o. Mo wá dúpẹ́ sẹ́, mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Ha! Mo ṣoríire o, bàbá o, mo dúpẹ́. Bí mo bá ti jí lówùúrọ̀ kùtùkùtù, máa dorí mi mú sẹ́. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Bàbá, mo dúpẹ́ o, bàbá o, mo dúpẹ́. Bàbá, mo dúpẹ́ o, bàbá o, mo dúpẹ́. Bí mo bá jí lówùúrọ̀ kùtùkùtù, máa dorí mi mú sẹ́. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Ẹ gbọ́ àsọtẹ́lẹ̀ ẹlẹ́ẹ̀kejì yìí. Ìwọ tó o bá mi invite èèyàn wọ program yìí lónìí, ìwọ tí o pẹ̀lú mi ṣe ọpẹ́ sí Olódùmarè lórúkọ Jésù Kristi olùgbàlà, mo sọ ọ́ pẹ̀lú àṣẹ Èdùmàrè, bójú bá ti mọ́ lónìí lórúkọ Jésù, ilẹ̀kùn àánú kó ṣí fún ọ. Ilẹ̀ òní tó máa ṣú lórúkọ Jésù kò gbọdọ̀ ṣú ìbànújẹ́ wọnú ayé rẹ. Lórúkọ Jésù, orí àwọn ọmọ rẹ ò gbọdọ̀ gbàbọ̀dẹ̀. Lórúkọ Jésù, o ò gbọdọ̀ sunkún. Ọ̀rọ̀ ẹkún ò gbọdọ̀ jẹ́ ti tiẹ̀ lórúkọ Jésù. Nítorí pé a jọ yin bàbá yìí lógo, ìlérí ayọ̀ kó ṣẹ nínú ayé rẹ, kó ṣẹ nínú ayé àwọn ọmọ rẹ. Jọ̀wọ́, mo sọ wípé àwa yin Olúwa lónìí. Àwa yin Olúwa lónìí. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé, gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Ṣe lọ́ba ẹ̀yin pátá tí ń gbénu àwọn ọ̀run. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé, gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Látẹ̀síwá, ò ṣe máa sọ bẹ́ẹ̀ Ọlọ́run o. Ò ṣe látẹ̀síwá, ò ṣe alágbára gíga o. Ò ṣe látẹ̀síwá, ò ṣe Jésù o. Ò ṣe láti January wá, ẹ ṣé bàbá o. Ẹ ṣé láti January wá, ẹ ṣé dé February o. Ẹ ṣé àní dé March, ẹ ṣé Ọlọ́run o. Ẹ ṣé dé May, dé April, ẹ ṣé àjùn o. Ẹ ṣé àní July, ẹ ṣé lọ́ba Ẹ ṣé láti ṣí wá, ẹ ṣé bàbá o, ẹ ṣé alọ́sájò, ẹ ṣé àkógbé sájò, ẹ ṣé lórí ilé mi, ẹ ṣé sọ́tì ẹ ṣé lórí ọmọ mi, ẹ ṣé lórí ọkọ o, ẹ ṣé láti ṣí wá, ẹ ṣé bàbá o, ẹ láti ṣí wá, ẹ ṣé Ọlọ́run o, ẹ ṣé, ẹ ṣé Jésù mi, ẹ ṣé. Gbọ́ àṣẹ lẹ́ẹ̀kẹta. Ìwọ tó join program yìí, ìwọ tó share program yìí, bí Olúwa ti ń bẹ láàyè pẹ̀lú ẹ̀mí àti ẹ̀ àti ògo àti ọlá rẹ̀ lórí ọmọ, lórí ọkọ, lórí ẹbí rẹ, ẹnu ọpẹ́ rẹ ò ní kan. Ìwọ tó ń kọrin ọpẹ́ yìí, ìwọ tó wà lórí platform yìí, tó lè bá mi share program yìí, bí Olúwa ti ń bẹ pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀, ẹnu ọpẹ́ rẹ ò ní kan. Wọn ò ní dúpẹ́ túláàsì lórí rẹ, wọn ò ní dúpẹ́ túláàsì lórí àwọn ọmọ rẹ. Jọ̀wọ́, mo fẹ́ kí a jọ yin bàbá yìí lógo ni. Wọ́n jẹ́ kí n sọ fún wọn, tọ́lọ́wọ́ bá ṣí ẹ lójú ẹ̀mí, bí o bá ń kọrin sí bàbá, wàá rí àwọn áńgẹ́lì ẹgbàágbèje, àwọn gan lè kọrin jù ọ lọ. Orí ọ̀fẹ́ ni mo rí gbà, mo lè kọrin láì rí láìsí ìlù, á dẹ̀ máa bá ìlù mu. Kò ń ṣe agbára mi bí kò ṣe agbára Ọlọ́run. Ó ṣe Ọlọ́run o, ó ṣe, o kò jẹ́ kójú tì mí, ó ṣe lórí ayé o, ó ṣe lórí gbogbo ọmọ, mo fìyìn f'Olúwa, ó ṣe Ọlọ́run o, ó ṣe àmọ́pẹ́ wá, ó ṣe àmúyìn wá o, ó ṣe gbọ́pẹ́ wá o, ó ṣe Ọlọ́run o, ó ṣe látẹ̀ṣe wá, ó ṣe Ọlọ́run o, ó ṣe. Níbikíbi tó wà, sọ pé Olúwa ó ṣe. Wò ó, níbikíbi tó wà, sọ pé Ọlọ́run ó ṣe. Ọ̀pọ̀ ló ṣe on the 1, ṣùgbọ́n wọ́n ti kú báyìí. Ọ̀pọ̀ ló bẹ̀rẹ̀ January, ṣùgbọ́n wọ́n ti dẹni ibojì. Ìwọ wà lórí èkè èpẹ̀, àwa ní ká jọ yin bàbá yẹn lógo. Òun wò mí, ò lè share program yìí. Ha! Ah! Mo mọ̀ pé mi wá o, bàbá wa gbọ́ pẹ́. Mo mọ̀ pé mi wá o, ọmọ wa gbọ́ pẹ́ mi. Ẹ̀mí mímọ́ wá gbọ́ pẹ́ mi o, mo fi yìn fún mẹ́ta lọ́kan. Bàbá wa gbọ́ pẹ́ mi o, mo fi yìn fún mẹ́ta. Èdùmàrè wá gbọ́ pẹ́ mi o, mo fi yìn fún mẹ́ta lọ́kan. Mo mọ̀ pẹ́ mi wá o, bàbá wa gbọ́ pẹ́. Alágbára gíga, mo mọ̀ pẹ́ mi wá o, ọmọ wa gbọ́ pẹ́ mi. Ẹ̀mí mímọ́ wá gbọ́ pẹ́ mi o, mo fi yìn fún mẹ́ta lọ. Èdùmàrè wá gbọ́ pẹ́ mi o, mo fi yìn fún mẹ́ta lọ́kan. Ọlọ́pẹ́ máa jó òhe, àwọn kan ò lè jó. Ọlọ́pẹ́ máa jó òhe, àníṣe ó ní lọ́jọ́ ayọ̀ mi o, dádì máa jó. Ó ní lọ́jọ́ ayọ̀ mi o, mami máa jó. Ọlásùnbọ̀ bó o lè jó sẹ́, ṣàrọ̀ra mami, hallelujah, ṣàrọ̀ra. Ọlásùnbọ̀ bó o lè jó sẹ́, ṣàrọ̀ra mami. Mami lórí àwọn ọ̀tá rẹ̀, ṣàrọ̀ra mọ́mi. Dádì mi bó o lè jó, ṣàrọ̀ra mọ́ mi. Torí pé Olúwa ṣeun fún wa, ṣàrọ̀ra mọ́. Gbogbo ayé bẹ́ẹ̀ ò lè jó sẹ́, ṣàrọ̀ra mọ́ mi. Fún bàbá tó ju bàbá mi lọ, ṣàrọ̀ra mọ́ mi. Àní bó o lè jó, ṣàrọ̀ra mọ́ mi. Bó o lè jó, ṣàrọ̀ra mọ́ mi. Ẹ gbọ́ àṣẹ yìí lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ẹ ò ní jójó asínwín, ẹ ò ní jówó ọjà lórúkọ Jésù. Gbogbo ibi tí wọ́n bá ti ń ṣe ọpẹ́, ayé ò ní fi yín pamọ́. Ọjọ́ nǹkan ẹ̀yẹ yín, a ò ní wá yín tì. Ìwọ tó share program yìí, ìwọ tó ṣe àmì sí program yìí, ìwọ tó love program yìí, lórúkọ Jésù, o ò ní rógun ẹkún láyé. Ọ̀run kó faṣọ ọ̀fọ̀ rẹ ya, ọ̀run kó faṣọ òṣì yẹra, bẹ́ẹ̀ ló máa rí. Jọ̀wọ́, a sì ń tẹ̀síwájú. Gbéga gbéga òwe, ẹ bá mi gbé Jésù mi ga, gbéga. Hey. Alágbára nínú àwọn ọ̀run, gbòǹgbò dílé Jésè, alágbára, Ọba tó gun igun lẹ́ṣin, àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé, kìnìún ńlá ẹ̀yà Júdà mi, Ọlọ́run mi alágbára, gbéga gbéga o, ẹ bá mi gbé Jésù ga o, gbéga títí láí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Mi ò mọ títí ẹ, títí láí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, Ọlọ́run mi, títí láí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, ọba tó dá mi sí títí láí níjó mi lọ́dọ̀ rẹ, ẹ gẹ́gẹ́gẹ́gẹ́ títí láíláí níjó mi lọ́dọ̀ rẹ, dádì mi ẹ ṣeun, títí láí níjó mi lọ́dọ̀ rẹ o, níjó mi lọ́dọ̀ rẹ, ó máa ṣe o. Ọlọ́run ayọ̀ òwe yìí tó fọ̀nà àdúrà wọn mi níbi tá a yọ ń gbé, ó máa ṣe o, alágbàwí mi, ó fọ̀nà àdúrà wọn mi níbi tá a yọ ń gbé, ó máa ṣe o. Ọlọ́run ayọ̀ èyí tó fọ̀nà àdúrà hàn mí níbi tá a yọ ń gbé, ọ̀gá pátápátá na you biko, ọ̀gá pátápátá. Hey! Ẹ ṣé bàbá, ọ̀gá pátápátá na you biko, ọ̀gá pátá, Jesus na you biko, ọ̀gá pátápátá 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 nìyọ́, na you biko, ọ̀gá pátápátá. Jesus the big man, Jesus na big man. Who no know I call him small boy? Jesus na big man. Who no know I call her small boy? Jesus na big, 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 gbangba, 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 gbangba. Hey. Jesus na big man. Who no know I call her small boy? Jesus na big man. Who no know I call her small boy? Ìjọ ni májẹ̀mú mi, ẹ ṣáà jẹ́ ń jó. Ẹlòmíì ò lè gbé bọ́ọ̀dì rẹ̀ fún bàbá yẹn. Ó rò pé ohun tí mò ń ṣe yìí àwàdà ni. Ìwọ tó o bá fi tọkàntọkàn bá mi ṣe ọpẹ́ yìí, ogun ayé rẹ ti di ìtẹ̀mọ́lẹ̀. Àìsàn kò rí ibi dúró sínú àgọ́ ara rẹ. Ìbànújẹ́ ò lè bá ọ gbé. Ẹkún òun òṣè ò lè bá ọ gbé. Torí pé níbi tí aláyọ̀ bá ti ń yọ̀, ẹkún àti òṣè kò lè sí níbẹ̀. Ìwọ tó o bá mi yin bàbá yẹn lógo, níbi tí wọ́n bá ti ń sunkún, o ò ní bá wọn sí níbẹ̀ tọmọtọmọ lórúkọ Jésù. Mo sọ ọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run Olódùmarè. Mo sọ ọ́ pẹ̀lú agbára tí mo gbójúlé. Mo sọ ọ́ pẹ̀lú ọba tí mo fẹ̀yìntì. Gbogbo ìwọ tó o ṣe like yìí, ìwọ tó bá mi share program yìí, ìwọ tó tẹ love sórí program yìí, bí Olúwa ti ń bẹ pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀ lórúkọ Jésù, nínú ọdún yìí ìbànújẹ́ ò ní wọnú ayé rẹ. O ò ní mọ̀ bànújẹ́, o ò ní ká góńgó sọdún, o ò ní bá wọn wọṣọ ọ̀fọ̀. Sọ pé Olúwa, Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi, alágbára o, Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ju ayé lọ. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi Olúwa, Olúwa o, Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Alágbádá iná Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ju ayé lọ. Bàbá mi kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Ẹ ṣé, ẹ ṣàdáyì mi o, bẹ́ẹ̀ yíyan ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ bá mi share program yìí, ẹ ṣàdáyì mi o, bẹ́ẹ̀ yíyan ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi. Mo ní ẹ ṣé, alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, yàgbó yájú ọkùnrin ogun, òwò kẹ̀ǹbẹ̀ borí ogun èṣù mọ́lẹ̀, balógun nílé, balógun níbi gbogbo, Ọlọ́run tá pè nílé tó ń jẹ́ lájò, àrí ìró àlá, òkè ràbìtì tí ń ka Sátánì láyà, wọléwọlé tí ń wọnú ọpọlọ òye tí yẹnu ẹ̀dá wò. Ọlọ́run kò ṣeé pa, Ọlọ́run kò ṣeé mú, àtúbọ̀ra tìbí òkè, ọ̀gbàmùgbàmù ojú Ọlọ́run ò ṣeé gbámú, ọkọ̀ oṣù ọkọ̀ àjẹ́, òwò kẹ̀ǹbẹ̀ borí ogun èṣù mọ́lẹ̀, aráyé lọ́run, alágbàlá ìmọ́lẹ̀, àtóbi jù, ọba àwọn ọba, òpà kan jí kan òjí kan là kan yè, ẹni ńlá ní Ísírẹ́lì, aláàánú ilẹ̀ Góṣẹ́nì, alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ òrùn, Ọlọ́run tó ń gbénú ọ̀rọ̀, ọ̀rọ̀ fún ara rẹ̀ tí ń ba ọ̀rọ̀ lẹ́rù, ayé ó gbà á, ọ̀run ó gbà á, ó fi ayé ṣe ìtìsẹ̀, ó fọ̀run ṣe àpótí ibùgbé, kábíyèsí, yàgbọ́ yàájú ọkùnrin ogun, òrùn ọmọ níṣẹ́ fàyàtì, aṣíwájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀, ẹni ńlá ní Ísírẹ́lì, ọba àwọn ọba o, ẹni mímọ́ nínú àwọn ọ̀run, gbòǹgbò ìdílé Jésè, barógun má sá, barógun má ṣojo, àrí ìró àlá, ògbéni níjà kẹrù ó bo níjà, ọba àwọn ọba, atọ́fara tìbí òkè, ọba tí kì í dójú tini. Gbọ́, ìwọ ìṣẹ̀dá tó bá mi share program yìí, ìwọ ìṣẹ̀dá tó bá mi share program ìyìn yìí, bí ojú bá ń ti gbogbo èèyàn láyé, nítorí pé èmi àtìrẹ́ wà lórí program ọpẹ́ yìí, ojú ò ní tì ẹ́ lórúkọ Jésù. Ìwọ kọ́ ló ní ìbànújẹ́, ọ̀tá rẹ ló ní ìbànújẹ́. Gbogbo ẹ̀yin ará Instagram àti ará Facebook yìí, èyí tẹ́ ń wò mí báyìí, ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin abiyamọ, ojú ìbànújẹ́ kò ní wọnú ọmọ yín, ojú ìbànújẹ́ kò ní wọ ọmọ yín, apanijayé kò ní pa yín lọ́mọ lórúkọ Jésù. Wo ibi tí wọ́n bá ti ń ṣọpẹ́, má gbẹ̀yìn. Èmi nìkan ló yé, kò lè yé ẹnì kankan, kò lè yé ẹnì kankan. Ìdí tí mo fi yìn bàbá alágbára, èmi nìkan ló yé. Àbóyé ọ ní, èmi nìkan ló yé, kò lè yé ẹnì kankan láyé. Ìdí tí mo fi yìn bàbá, èmi nìkan ló yé. Ẹ máa rí i pé ní gbogbo ìgbà tí n bá ń ṣe program, mo máa ń ṣe ọpẹ́ dáradára. Èmi nìkan ló yé. Nígbà tí ayé gbàgbé mi sí oko aṣálẹ̀, ọpẹ́ mà ló gbé mi dìde. Nígbà tí ìrìn àjò ayé mi ti sú èmi fún ara mi, ọpẹ́ yìí náà ló nànà àbáyọ. Nígbà tí olóore mi ti gbàgbé mi, ọpẹ́ tí mò ń ṣe yìí ó lọ da olóore mi láàmú, ó ní àgbà tó bá ràn mí lọ́wọ́. Nígbà tí ọpẹ́ ti yọ mí kúrò láàrin ẹgbẹ́, nígbà tí àwọn ọ̀tá, àwọn abínú ẹni tán yọ mí kúrò láàrin ẹgbẹ́, ọpẹ́ tí mò ń ṣe yìí ó gbé mi jáde sáàárín àwọn èèyàn ńlá. Ṣùgbọ́n bí ìwọ bá gbàgbọ́ lónìí pé kò sóhun tí ọpẹ́ ò lè mú jáde, mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé gbogbo yín, gbogbo ìwọ tó ń ṣe love yìí, ìwọ tó ń ṣe likeness yìí, ìwọ tó ń bá mi ṣọpẹ́, ohun tó yẹ kó o ti ní tó o tí ì ní, nítorí pé èmi àtìrẹ́ ṣe ọpẹ́ lónìí. Ee, lárí kìrúbìrì kàtú àdàbà máa sẹ́ńdẹ̀rẹ̀kẹ̀bò. Ìwọ tó o wojú mi pé ṣàìṣàì bèbí ló ń sọ̀rọ̀ yìí, ìwọ tó gba Ọlọ́run gbọ́ nínú ayé mi, mo sọ àsọtẹ́lẹ̀ nínú ayé rẹ. Gbogbo ohun tí ayé ti fọwọ́ bò pé kò lè mú èso rere jáde, nítorí pé èmi àti ẹ ṣọpẹ́ lónìí, ẹ̀mí àwọn wòlíì ó yá kó lọ yọ̀ǹda ẹ̀ fún ẹ. Mo jẹ́ kí n sọ fún ọ, tó bá rí bí wọ́n ti ń yin bàbá lógo, má gbẹ̀yìn níbẹ̀. Ẹni tó níjọba ti gbàjọba láyé mi, Sátánì gbọ́ o. Jésù ló níjọba ti gbàjọba lórí ayé mi, Sátánì gbọ́ o. Má karubiri kì í sọ̀rọ̀. Olúwa ní pé ẹnìkan wà lórí òkè yìí, o ò tiẹ̀ tí ìjọ ìní rí, o kàn wá yọdún ni. Olúwa ní tó bá lè ṣe ọpẹ́ yìí dáradára, ó ní òun retí èsì ayọ̀ kan. Mi ò rí Júpítà ẹnìkankan tó máa ní pé kó má gba èsì ayọ̀ nítorí pé o ṣọpẹ́. Ó mo bá láṣẹ ni mi ò dá lábàá. Ohun rere tó ń retí yẹn, lórúkọ Jésù, Olúwa kó lọ stamp ẹ̀, kó dẹ̀ fi lé ẹ lọ́wọ́. Má kàrúbìnrin kí n ta àdàbà. Hey, ẹni tó níjọba ti gbàjọba láyé mi, Sátánì gbọ́ o.
Jésù ló níjọba ti gbàjọba láyé mi. Lucifer gbọ́ o. Hey! Kò sálágbára mọ́ o, àfiwọ́ Ọlọ́run mi. Kò mà sálágbára mọ́ o, àfiwọ́. Consuming fire, I bow before your throne. You are the unconsuming fire. Come and manifest yourself. Consuming fire, I worship you today. You are the unconsuming fire. Come and manifest yourself. Consuming fire, I worship you today. Hilakasonderebo. You are the unconsuming fire. Come and manifest yourself. Consume every evil. Pursue every wickedness. Hey, give us the victory. Come and manifest yourself. Consuming fire, I worship you today. You are the unconsuming fire. Come and manifest yourself in my life. Consuming fire, I bow before your throne. You are the unconsuming fire. Come and manifest yourself. Consume every evil. Pursue every wickedness. Give us the victory. You are the manifest yourself. Mo sọ àṣẹ ọ̀rọ̀ sínú ayé yín. Hey, nítorí pé èmi àti yín jọ gbé Olúwa ga lónìí. Agbára òkùnkùn lórí ayé mi àti rẹ, iná Olúwa kó jó wọn sọnù. Agbára òkùnkùn nínú ayé mi àti rẹ, iná Olúwa kó jó sọnù. Jehovah, eh, Jehovah, Jehovah, eh, Jehovah, my healer, eh, my healer, my healer, eh, my healer, provider, eh, provider, provider, eh, provider, my healer, eh, my father, eh, my Jesus, eh, my Jesus, ah, my healer, eh, my healer, my healer, eh, my healer. Gbà mí Olúwa, máa sọ bẹ́ẹ̀. Gbà mí o Jésù alágbára, má má jẹ́ kí n kú tógótógó. Gbà mí o Olúwa. Jọ̀wọ́ share program yìí, ìṣẹ́jú díẹ̀ la ní. Share program yìí, jẹ́ kí a jọ gbé bàbá ga, jẹ́ ká jọ gbé ga, jẹ́ ká jọ yin bàbá yìí lógo. Ee, Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀. Amúnú mi dùn, ayígbá mi padà sí rere. Àwọ̀ mi lẹ́wù ògo, àbọ̀ ẹ̀ṣọ́ ẹ̀gàn kúrò. Olúwa mi yóò dìde nítorí tèmi. Oh. Olúwa mi yóò dìde, àwọn ọ̀tá mi àtúkà máa ṣàmì. Àtàwọn tó kóra wọn pọ̀ ní iwájú wa. Bí èéfín ti fẹ́ bẹ́ẹ̀ ni kí wọ́n ó fẹ́ lọ bí ìyàngbò. Bí ìró ti rẹ́ bẹ́ẹ̀ ni kí wọ́n ó máa rú. Bí idà ti ń yọ bẹ́ẹ̀ ni kí wọ́n ó máa yọ àwọn ọ̀tá. Olúwa mi yóò dìde nítorí tèmi tirẹ̀. Olúwa mi yóò dìde nítorí ògo rẹ̀. Amúnúwádùn ayígbá wa padà sí rere torí àyín. Àwọn wa lẹ́wù ògo, abọ́ aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi yóò dìde nítorí tèmi. Ẹ tún gbọ́dọ̀ yìí. Àtìlẹ́yìn kọjú má ti ní mo yìn ọ́ o. Àtìlẹ́yìn káyé máa yọ ni mo máa gbé ọ̀gá o. Tìlẹ́yìn kojú má ti ní mo yìn ọ́ o. Mo yìn ọ́ bàbá, mo máa gbé ọ̀gá o. Àtìlẹ́yìn káyé máa yọ ni mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kọ́tà máa yọ ni, mo gbé ọ̀gá o, àtìlẹ́yìn kojú mọ́ ti, mo ní aláyé ló máa yìn ọ́ o bàbá. Ẹ ṣé bàbá, alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, gbanigbani tí ayé ń sáyà, àtìlẹ́yìn kojú mọ́ ti ni, ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ gbogbo. Hey! Aláyé ló máa yìn ọ́ o ọmọ, àní òkú tó ti kú sẹ́ kò lè yìn ọ́, aláyé ló máa yìn ọ́ bàbá. Òkú tó ti kú sẹ́ kò lè yìn ọ́, aláyé ló máa yìn ọ́ bàbá. Aláyé ló máa mọ́pẹ́ wá fún Ọlọ́run mi, òkú tó ti kú kò máa lè yìn ọ́ bá ṣe yìn ọ́ lógo. Nítorí náà àwa alààyè la wà níbí, kò sóòkú láàárín wa lórúkọ Jésù. Àníṣe alààyè ló máa yìn ọ́ o bàbá. Òkú tó ti kú kò lè yìn ọ́, alààyè ló máa yìn ọ́ bàbá. Òkú tó ti kú kò lè yìn ọ́, alààyè ló máa yìn ọ́ bàbá. Ẹ gbọ́ àṣẹ yìí, ẹ̀yin ọlọ́pẹ́ tẹ wà lórí òkè yìí, ẹ ò ní dòkú tọmọtọmọ. Ẹ jọ̀wọ́ ẹ bá mi share program yìí. Ó láwọn tó yẹ kó wà níbí, ṣùgbọ́n mo mọ̀ọ́mọ̀ má sọ fún wọn ni. Olúwa ò ní kí n sọ fẹ́nì kankan, ó ní kí n ṣáà lọ sórí program kí n lè lọ yin Olúwa lógo lénìí àánú. Bẹ́ẹ̀ ni bá jẹ́ ọjọ́ àánú, gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ mi lónìí lórúkọ Jésù ti Násárẹ́tì, ọjọ́ àánú yín kó dé kíákíákíá. Gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ mi lórúkọ Jésù, àánú kó bẹ ayé yín wò, ẹ ò ní dòkú. Nítorí pé alààyè ló máa ń yin bàbá yìí lógo. Tọmọtọmọ ẹ ò ní dòkú, tọkọtọkọ ẹ ò ní dòkú. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Jọ̀wọ́ a ní ìṣẹ́jú díẹ̀ láti yin bàbá yìí. Ṣáà máa sọ pé Olúwa ò ṣé, alágbàwí ẹ̀dá ò ṣé, ọba àwọn ọba ò ṣé, ẹlẹ́bùrú ìkẹ́ ò ṣé, àtọ́fọ́rátì bí òkè ẹ ṣé. Wò ó máa gbà, máa ṣọpẹ́ sí bàbá yìí. Sọ pé Ọlọ́run ó mà ṣe o. Máa fi ọpẹ́ béèrè ohun tó o fẹ́, máa fi ọpẹ́ béèrè ohun tó o fẹ́, máa fi ọpẹ́ rẹ béèrè. Má jẹ́ kí ẹnu rẹ wúwo láti ṣe ọpẹ́ fún bàbá yẹn. Má jẹ́ kí wọ́n fi nǹkan bò ọ́ lójú. Má jẹ́ kí àwọn èèyàn gba ẹnu rẹ sọnù. Sọ pé Olúwa o ṣé o, Ọlọ́run tí ò jẹ́ kí n dòkú kí ilẹ̀ ní tó mọ́, Ọlọ́run tí ó wà nípa tèmi, Ọlọ́run tó pamọ́ bí ẹyin ojú. Ọlọ́run o ṣé, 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 alágbára o ṣé, alágbàwí o ṣé, Jésù ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, ọba àwọn ọba ẹ ṣé, Jésù mi o ṣé, lórí ọmọ o ṣé, ní gbogbo ọ̀nà o ṣé. Máa dúpẹ́ fún bàbá yẹn, máa sọ pé Olúwa o ṣé, ìwọ ni mo wá gbéga. Hey, ìwọ ni mo wá fìyìn fún alágbára. Ọlọ́run mi èyí tó ń gbé níbi gíga o. Ìwọ ni mo wá gbéga, alágbára gíga. Ìwọ ni mo wá gbéga, ọba àwọn ọba. Ìwọ ni mo wá fìyìn fún alágbàwí mi, Ọlọ́run mi ẹ ń gbébi gíga o. Ìwọ ni mo wá gbéga. Jésù já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi, àbí kò já tìyẹ, mo kú wó, ó sọ mí dá láyé. Ẹ̀jẹ̀ rẹ̀ bàbá iyebíye ló fi rà mí padà. Jésù já o, Jésù já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi, mo kú, Olúwa sọ mí dá láyé. Ẹ̀jẹ̀ rẹ̀ bàbá iyebíye ló fi rà mí padà. Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ èèyàn láyé, èmi yóò gbé ọ̀gá. Ìwọ ńkọ́ o, èmi yóò gbé ọ̀gá. Alágbàwí mi, Ọlọ́run mi alágbára láàrin ọ̀pọ̀ èèyàn láyé, èmi yóò gbé. Èmi lẹ́ni táyé ti rò wípé kò lè dá nǹkan rere ṣe. Olúwa, Ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà o, Olúwa ọ̀run ló bá mi ṣe. Olúwa ọ̀run máa lọ ṣe yọrí, Olúwa ọ̀run ló bá mi ṣe. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Bí o ṣe share program yìí lónìí, bí o ṣe wà lẹ́nu ọpẹ́ lónìí, ohun gbogbo tí àdúrà rẹ ò lè kápá rẹ̀, ọpẹ́ tó o dá lónìí lórúkọ Jésù kó yanjú rẹ̀ fún ọ. Ohun gbogbo tí àwẹ̀ rẹ ò lè yanjú rẹ̀, nítorí pé èmi àti rẹ a yin bàbá yìí lógo, ọpẹ́ yìí kó yanjú rẹ̀ fún ọ. Ìwọ tó ń wojú Olúwa fún ọmọ, bí o ṣe ń celebrate ara rẹ lónìí, Olúwa kó celebrate rẹ kalẹ̀ lórúkọ Jésù. Ilé ọmọ rẹ kó ṣí, ilé ọmọ rẹ kó ṣí. Ìwọ tó ń wojú Olúwa fún ìwé ìgbélú, Olúwa kó lànà fún ọ. Àáké bọ́ sómi, ọ̀run ṣàwárí rẹ̀. Olúwa kó ṣàwárí ìwé ìgbélú rẹ lórúkọ Jésù. Ẹ ò ní rámọ́yé lórúkọ Jésù. Ẹ ò ní gba lẹ́tà ìbànújẹ́ lórúkọ Jésù. Ẹ ò ní rógun ẹkún lórúkọ Jésù. Ìjì ayé ò ní gbé yín lọ lórúkọ Jésù. Ẹ ò ní ṣọ̀fọ̀ lórúkọ Jésù. Ẹ ò ní ráre. Ohun rere á ti ayé yín jáde. Ó kù ìṣẹ́jú díẹ̀ kí a tó máa lọ. Sọ pé Olúwa, ẹ̀mí mímọ́ Ọlọ́run gbogbo alààyè, nítorí pé mo yàn ọ́ lógo lónìí, Olúwa dá àwọn ọ̀tá mi lédè lórí ayé mi. Gbàdúrà yẹn kíákíá bí mo ṣe gbọ́ nìyẹn. Ọba àwọn ọba, nítorí pé mo gbé ọ ga lónìí, fi ọpẹ́ tí mo dá yìí fi da ayé àwọn ọ̀tá mi rú, ká má rojú tu ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù. Máa sọ bẹ́ẹ̀. Ọ̀tá ojú oorun ni, ọ̀tá amọ́niṣẹ́ni ni, afàìmọ́niṣẹ́ni ni, aṣenitán bánidárò. Nítorí pé mo gbé ọ ga lónìí, ọpẹ́ tí mo dún lónìí, Olúwa, fi bà ìrìn àjò àwọn ọ̀tá mi jẹ́ lórí mi, fi tú àwọn ọ̀tá mi ká lórúkọ Jésù. Mo wá sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ. Tó bá jẹ́ pé ní òtítọ́ ọpẹ́ máa ń ṣiṣẹ́, ọpẹ́ máa ń mú àánú jáde. Gbogbo ìwọ tó join mi lórí program yìí, ìwọ tó share program yìí fún mi, ohun gbogbo tí ọpẹ́ ní dání, ọ̀run kó yọ̀ǹda ọ̀ fún ọ. Hey, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tá ò torí rẹ̀ máa gbé Olúwa ga pé Olúwa ó tóbi, ìwọ ló ṣèyí, ó yá kó bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ nínú ayé rẹ. Jọ̀wọ́, ó kù ìṣẹ́jú díẹ̀. Olúwa ní ká yìn ín sí. Olúwa ní ká yìn ín sí. Mo mọ bí tí mo ti ń bọ̀, mo mọ bí tí mo dé o. Mo sọ wípé gbogbo ògo ló yẹ o. Bàbá, gbogbo ògo ló yẹ o. Bàbá, mo fi ayé mi fún ọ o. Bàbá, wá gba ọpẹ́ mi lónìí. Bàbá, mo sọ wípé gbogbo ògo ló yẹ o. Bàbá, òṣùbà rẹ̀ rèé o. Bàbá, gbogbo ògo ló yẹ o lórí mi. Bàbá, lórí ọmọ, lórí ọkọ, jọ̀wọ́. Bàbá ní gbogbo ògo mà ló yẹ o. Bàbá, mo fi ayé mi fún ọ. Bàbá, gbogbo ògo ló yẹ o. Bàbá, òṣùbà rẹ̀ rèé o. Bàbá, Olúwa pa mí lẹ́rìn mo rín ẹ̀rín ayọ̀. Máa ju ọwọ́ rẹ sí bàbá yẹn. Olúwa pa mí lẹ́rìn mo rín ẹ̀rín ayọ̀. Olúwa pa mí lẹ́rìn kò sẹ́kún mọ́ láyé mi. Ẹ̀rín ayọ̀, Olúwa pa mí lẹ́rìn mo rín ẹ̀rín ayọ̀. Olúwa ló ní kí jó mojó mo dúpẹ́. Ijó ayọ̀, ijó ìgbéyàwó, ijó ìbejì, ijó ìtẹ̀síwájú, ijó ayọ̀. Olúwa ló ní kí jó mojó ijó ayọ̀. Ee, ire mi dé, ire ayọ̀ o. Ẹ̀yin tẹ́ ń wojú Olúwa fún ọmọ lẹ́ni ọpẹ́ yìí jù. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣe ìgbéyàwó lẹ́ni ọpẹ́ yìí. Ẹ̀yin tẹ́ ń wá ìwé ìgbélú, kò yẹ kí ọpẹ́ yìí jìnnà sí yín. Ire mi dé, ire ayọ̀ o. Ire mi káàbọ̀, ire mi wọlé dé. Ire mi dé o, ire aláyọ̀ ni. Ire mi ti dé o, ire ìbejì máa ní.
Ire mi ti dé, ire ìwé ìgbélú mi. Ire mi ti dé, ire físà ayọ̀ mi. Ire mi káàbọ̀, ire mi wọlé dé, ayọ̀ mi dé. Ará, ẹ bá mi yọ̀ o. Bàbá, ẹ bá mi ṣọpẹ́, ayọ̀ péré kárí. Olúwa péré kárí, bàbá mi sì péré kárí sẹ́. Ire mi dé o, ire ayọ̀. Ire mi káàbọ̀, ire mi wọlé dé. We are saying thank you, Jesus. Thank you, my Lord. We are máa ju ọwọ́ rẹ sí bàbá yẹn. Hey, thank you, my Lord. Ọba tí ò pé kó yarọ. Ọba tí ò jẹ́ kí stroke gbé ọ dè. Ọba tí ò jẹ́ kẹ́nu rẹ̀ wọ́ láti má lè kọrin. Ọba tí ò gba ọwọ́ yìí lọ́wọ́ rẹ̀, máa kọrin, máa yìn báyìí ro, máa yin bàbá yẹn lógo. We are saying thank you, Jesus. Thank you, my Lord. We are saying thank you, Jesus. Thank you, my Lord. Wo, jẹ́ kí n sọ fún ọ. Ìwọ tó mọ̀ wípé ọpẹ́ lágbára púpọ̀ púpọ̀. Ọpẹ́ ó ní agbára. Wo, ọlọ́pẹ́ ni ọ̀gá ríran. Ọlọ́pẹ́ ni ọ̀gá aládùúrà. Kó o lè máa ṣe ọpẹ́ lójoojúmọ́. Orí jẹ ò rí jẹ ò máa ṣe ọpẹ́. Ó ní pé ní ìgbà tó bá nira, ní ìgbà tó bá le koko, ó ní ká máa yin bàbá yìí lógo. Ní ìgbà tó bá nira, ọ̀rẹ́, nígbà tó bá le koko, ké pe Jésù, á gbọ́ o, àṣẹ. Ara mi, ké pe Jésù, á gbọ́ o, àṣẹ. Nígbà tó bá rí jẹ, ọ̀rẹ́, nígbà àìrí jẹ, nígbà tó bá lọ́kọ, nígbà tí ó sọ́kọ, nígbà tó bá bímọ, nígbà tí kò sọ́mọ, lọ́jọ́ ogun lé, a ní lọ́jọ́ àìrí jẹ, a ní ké pe Jésù o, á gbọ́ o, àṣẹ. Ké pe bàbá yẹn, àní á gbọ́ o, elétí gbáròyé ni a ṣe. Nígbà tó bá le koko, nígbà tó bá le gangan, nígbà tó bá tún wá tura, nígbà tó bá rẹ́rìn ayọ̀ yìí, ké pe Jésù, á gbọ́ o, àṣẹ. Elétí gbáròyé ni, ṣùgbọ́n kò sóhun tí kò lè ṣe. Ọlọ́run tó pabidà tó sọ bídire, ọba àwọn ọba ni. Ọlọ́run gbogbo ẹ̀mí ènìyàn ni. Ará mi, ké pe Jésù, á gbọ́ o, àṣẹ. Ire mi ní gúúsù, ire mi láàrin wá, ire mi ní ìwọ̀ oòrùn, ìlà oòrùn, tọ̀ mí wá. Máa sọ bẹ́ẹ̀. Ire mi ní gúúsù, ire mi láàrin wá, Olúwa, ire mi ní ìwọ̀ oòrùn, ìlà oòrùn, tọ̀ mí wá. Ayọ̀ mi ní gúúsù, ayọ̀ mi, ayọ̀ mi láàrin wá. Ayọ̀ mi ní ìwọ̀ oòrùn, ìlà oòrùn, tọ̀ mí wá. Ọmọ mi ní gúúsù, ìbejì mi àbíró, ìbejì mi ní ìwọ̀ oòrùn, nílà oòrùn, tọ̀ mí wá. Ìgbéyàwó mi ní gúúsù, ìgbéyàwó mi láàrin wá, ìgbéyàwó mi ní ìwọ̀ oòrùn, nílà oòrùn, tọ̀ mí wá. Àní ọkọ mi ní gúúsù, aya mi láàrin wá, aya mi, aya mi ní ìwọ̀ oòrùn, nílà oòrùn, tọ̀ mí wá. Ọlá mi ní gúúsù, ọlá mi, ọlá mi láàrin wá. Ọlá mi ní ìwọ̀ oòrùn, nílà oòrùn, tọ̀ mí wá. Ilé mi ní ìwọ̀ oòrùn yìí nílà oòrùn, tọ̀ mí wá. Iṣẹ́ mi ní ìwọ̀ oòrùn yìí nílà oòrùn, tọ̀ mí wá. Ọmọ mi ní ìwọ̀ oòrùn yìí nílà oòrùn, tọ̀ mí wá. Ọkọ mi ní ìwọ̀ oòrùn yìí nílà oòrùn, tọ̀ mí wá. Ee, aya mi ní ìwọ̀ oòrùn yìí nílà oòrùn, tọ̀ mí wá. Ìwé ìgbélú mi ní ìwọ̀ oòrùn yìí Ọmọ mi ní ìwọ̀ oòrùn, ní ìlà oòrùn, tọ̀ mí wá. Ẹ gbọ́ àṣẹ Olúwa lẹ́nu mi. Gbogbo ìwọ tó share program yìí, ìwọ tó love program yìí, ìwọ tó comment lórí program yìí, gbogbo ibikíbi tí ayé ìsun ẹ̀ṣẹ̀ sí fi ire rẹ pamọ́ sí, nítorí pé a jọ sọpẹ́ lónìí, ọpẹ́ èyí kó lọ gbá ire rẹ jáde. Ire ìwọ̀ oòrùn, ìlà oòrùn kó bẹ̀rẹ̀ sí í yalù ọ́. Ìbùkún àgbọ̀ǹgbẹ kó bẹ̀rẹ̀ sí í yalù ọ́. Ìrànlọ́wọ́ aláìlẹ́nikẹ́ni kó bẹ ayé rẹ wò. Ìtẹ̀síwájú kó máa bá ọ lọ. Ìtẹ̀síwájú lórúkọ Jésù. Àti Mósè lè rí òkun pupa. Òkun wà níwájú, Fáráò lẹ́yìn. Òkun pínyà fọmọ Ọlọ́run. Ìtẹ̀síwájú, ìtẹ̀síwájú lórúkọ Jésù yìí. Àti Mósè lè rí òkun pupa. Òkun wà níwájú, Fáráò lẹ́yìn. Òkun pínyà fọmọ Ọlọ́run. Bó bá jẹ́ lótìtọ́ ni òkun pínyà fún àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n sì kọjá. Ó sì bí Fáráò àti ọmọ ogun rẹ̀ ṣubú. Nítorí pé èmi àti rẹ ṣe ọpẹ́ lónìí, gbogbo ogun alẹ́ ni má dẹ̀yìn ayé wa. Alágbára tó ní kèmi àti rẹ máa fò, kó máa rìn ṣó. Alágbára tó sọra ẹ̀ di alágbára lórí èmi àti rẹ. Ilẹ̀ kó lanu kó gbé wọn mì. Maria dàbà, makasonderebo, neketerebo, marakasandaraba. Bó bá jẹ́ pé ilẹ̀ ń lanu, ó sì gbé Sódómù àti Gòmórà mì. Alágbára ilé bàbá rẹ, alágbára ilé ìyá rẹ, alágbára tó sọ wípé ó kúbu tí èmi àti ẹ fẹ́ gbé ọ̀rọ̀ èmi àti ẹ gbà, alágbára tó sọ pé tóun bá ṣì wà láyé, o ò ní rọ́kọ fẹ́, o ò ní rọ́mọ bí, o ò ní ṣeré. Irú alágbára bẹ́ẹ̀, mo sọ ọ́ ní àṣẹ Èdùmàrè, àdàbí nígbà tí Olúwa dá wa tán bá ti wà níbẹ̀ ni, bí wọn ò bá sí níbẹ̀, alágbára bẹ́ẹ̀, ilẹ̀ kó lanu lójijì kó sì gbé wọn mì tọmọtọmọ. Sáàtàdáká sóńdèrè bòrè kìsìnà. Olúwa sọ wípé ọpẹ́ tá a dá lónìí, ó fi tú ayé ẹnìkan sílẹ̀ ni. Olúwa ní pé ẹnìkan wà nílé ọkọ, ó máa ń gbé oúnjẹ ojú oorun wá fún ọ. Lísàndàrà kàtúrúbìnrin máa sóńdèrèkèbò nẹ́kẹ́tẹ̀rẹ̀bò líkàrúbìnrin kí n sà adáwákùrìkàtà mareke sendebo malicha likilichan chan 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 makasonderebo. Ẹnìkan wà nílé ọkọ, ó máa ń gbé oúnjẹ fún lójú oorun. Nítorí pé o ṣe ọpẹ́ lónìí, o ò tún jẹ oúnjẹ ojú oorun mọ́. Alágbára tó gbàbọ̀dẹ̀ àsè òru fún ọ, lórúkọ Jésù, kó jẹ májèlé, ó yá kó jẹ ìwọ. Ìwọ tí ọ̀rọ̀ yìí bá wí tó wà nílé ọkọ tí wọ́n máa ń gbé oúnjẹ fún ọ lójú oorun, Olúwa ní kó o make sure pé ó ṣe ìṣọ́ òru 7 days, ṣáà kọrin ọpẹ́, má gba àwẹ̀ 7 days, wàá jí ní aago 1 gẹ́rẹ́gẹ́ líkàrúbíkìlìntà ní ndáró ànàkẹ́ sóńdírìbìnì. Olúwa jí ní aago 1, wàá sì ṣe ọpẹ́ di aago 2 kọjá lásàndàràbà. Wàá wá sọ pé, Olúwa, nítorí pé mo yàn ọ́ lógo lónìí, jẹ́ kí ogun ojú oorun èyí tó ń jà mí, tó ń jà ayé mi, jẹ́ kó di ìtẹ̀mọ́lẹ̀. Alágbára nínú ìjọba òkùnkùn èyí tó ń gbé àsì òkùnkùn wá fún mi, lórúkọ Jésù, jẹ́ kó sun orin ikú, kó má lè jí gbé àsè wá. Àṣẹ́gun kò ní yí padà. Mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, ọpẹ́ dára púpọ̀. Ṣé rí ọpẹ́ tí mo dá lónìí yìí? Ah! Ìròyìn rere lèmi yóò gbà lọ́dún yìí o, ohunkóhun ò yẹ. Lẹ́tà ayọ̀ lèmi yóò kà lóṣù yìí o. Kò má ní fi ṣe ẹni tí yóò mú ròyìn tọ̀ mí wá o. Kò ní fi ṣe onílé ní tàbí àlejò. Ohun tí mo mọ̀ ni wípé ìròyìn ayọ̀ létí mi á gbọ́. Olúwa ṣeun lónìí. Alágbàwí ẹ̀dá o ṣé. Atóbijù ẹni ìyanu o ṣé. Òkè ràbàtà tí ń ka sílẹ̀ láyà o ṣé. Ọba àwọn ọba o ṣé. Ẹ̀yin ará Instagram, àsìkò yìí ti fẹ́ tó, so màá end ẹ̀, máa tún padà fún 10 minutes. Lórúkọ Jésù, ìròyìn ayọ̀, ohun ayọ̀, ohun ògo.